Àyìnlá èjìlá ọ̀rẹ́ kí lẹ́gbẹ́ yìí ká yín lérí fún ọmọ olúro rẹ̀. Ẹkún tábà wọn léèfún bàmí Àyìnlá àwọn ẹ̀ tábà wọn léèpẹ̀. Àyìnlá mi jẹ́ abẹ́dọ̀kú tábà wọn ní sí nílé. Olùbákọ̀lẹ́ bàbá tani ibà nìyí rẹ̀ fẹ́rẹ́ òní. Ẹ̀lẹ́ olórí ẹbí mọ̀lẹ́ ọ̀gá ńlá ní kọ́nà. Àwọn tó olúgbọ́ olúgbọ́ àgbẹ̀ ọmọọba àyàmù. Ọ̀gá ńlá olúgbọ́ àgbẹ̀ ọmọọba àyàmù. Àgbẹ̀ olólà àbí sákẹ́kẹ́. Àgbẹ̀ olólà àbí bàbàjà. Bàbá tọ́jú bàbá mi dáadáa balẹ̀ ayíkò. Ọmọkùnrin àjàdí ìkókó ní kò mọ lójú kò mọ lóru. Ọ̀gá ńlá ààrẹ pé ó ń dífá dífá bá farẹ́ sáré ọ̀fọ̀rẹ́ kọ́ ẹ̀yin ló máa rí àrùn kákàǹfò ààrẹ ràkìtẹ̀ ọba jẹ̀bù tẹ́rù-tẹ́rù ojú ògbé agbábọ̀ láti ẹsẹ̀ agbẹ́jọ́ ògbómọ̀ lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi ọmọ fún mi. Ọ̀dọ̀ ẹ̀yìn bàbá ti àtàrẹ. Báyé kú olórí ẹbí fẹ́ ń gbọ́ ohun tẹ́lẹ̀ gbé mi. Wọ́n ní ká má tẹ̀lé yìí, àbá ti àtàrẹ. Ká má tẹ̀lé yìí, àbá ti àtàrẹ. Ó ní kálukú lẹ́yìn kádàrá tó mú wáyé. Bàbá kàrọ́ máa fọgbà jẹ́ ẹsẹ̀ kú náwó. Owó ní tẹ́ lọ́wọ́ èyí lọ́wọ́ ọba. Ọmọ afọbajẹ nínú ẹwà lápẹ̀ẹ́fẹ́ lọ́wọ́. Ọmọ ọ̀kọ́lọ̀gbà ọmọ tápàdé nǹkan olúbísí ọmọ ẹranko yáyò. Òkú ẹja lù mí máa fàárọ̀ dáná kúlíkúlí. Àgbẹ̀dẹ ògbọ́n mo wà lọ́dọ̀ àwọn ọmọ bàbá mi. Ọjọ́ tí mo gbọ́ gbélé tábà ń gbé ọmọ olúro rẹ̀. Àgbẹ̀dẹ mo sáré sáré, mo fẹ́ gbọ́dọ̀ ọjà lọ. Ó nítorí ìkíni, mo nítorí aṣọ kọ́, àró, torí ẹ̀wù kọ́, torí ìsásùn ẹja ni. Ogún ẹja lù mí mo fàárọ̀ dáná kúlíkúlí. Bàmí Ràṣídì ọmọ pàpọ̀ yìí lẹ́wọ̀ alápẹ̀rẹ̀ lọ́wọ́. Ọmọ pàpọ̀ yìí pa rẹ̀ ò ní pín.